Ọ̀ṣun lọ́sùn là bí èkó ṣẹ̀kẹ́. Ó ṣe wà lóga yóò ṣe. Ẹ̀yà Sunday Igboho lọ́dọ̀ mi bàbá mi. Ìṣọ̀lá Yorùbá, àlùkà lọ́dọ̀ mi bá ṣe gbogbo. Ẹ̀yà Koiki Media rẹ̀, àlùkà yóò ṣe. Ẹ̀yà dàpọ̀ mi sójà. Ẹ̀yà tó fi ṣe lọ́dọ̀ mi bá ṣe. Àdùn lóhùn ló pè é bá ṣe. Koiki Media rẹ̀, ó ṣe wà bá mi. Kí ló wà mú ní bẹ́ẹ̀ bá? Ṣàdédé ọlọ́rọ̀ mi máa rí. Ó làwọn mi Koiki Media, ìwọ ló gbọ́ ní gbogbo ìgboro Koiki Media.
Gbogbo àgbáyé náà ti ń wú ẹ báyìí.
Torí gbogbo àgbáyé Àlùkà rèé láti máa gbà máa ní ìbáṣe àlùkà lọ́dọ̀ mi bá ṣe.
Àlùkà.
Àlàyé ló wà yọba tiwa, olójú kan àkọ́kọ́. Kábíyèsí ìlú lórí ìṣàtúwà. Ẹ̀dọ́gba alálàdé mi jèrèjèrè bá a ti dé.